This special one is for Oluwatosin Joe, and this message is from Kenny Gbendu, wishing you a happy birthday, long life, and more prosperity in Jesus' name. Amen. Okay, now. Agogo léwu, ó máa gbé mi lóhùn sókè. Ó máa gbé mi lóhùn sókè, ó mo wá fẹ́ ṣeré ọba. Nítorí Olúwatósìn ọlọ́jọ́ ìbí. Mo ní agogo léwu, ó máa gbé mi lóhùn sókè. Ó máa gbé mi lóhùn sókè, ó wá fẹ́ ṣeré ọba. Olúwatósìn ọlọ́jọ́ ìbí, gbogbo ara ni mo fi kí ẹ. A Tósìn, France ló ti ń pawó wálé, òyìnbó onímọ́tò ó yá. Ọ̀jẹun kù fọ́rẹ̀ẹ́ àwò tí Kenny Gbẹ́ndú. Ìlú mọ̀ọ́ká one of Texas, Gbẹ́ndú ló jẹ́ bẹ́ẹ̀. Kenny Gbẹ́ndú ó ní kí n kí ẹ ọlọ́jọ́ ìbí. Ó ní ọlọ́jọ́ ìbí, ìjó ti yá o. Ah. Ọlọ́jọ́ ìbí, ọjọ́ ayọ̀ lónìí jẹ́. Ó yá, ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ kémi ríjó rẹ̀ ọ́. Ah, eh, eh, eh. Olúwatósìn jó, ó yá bẹ̀rẹ̀ kémi ríjó rẹ̀ ọ́. Ah, aha, ah, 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 ah. Olúwatósìn ṣóun ló ń ṣọjọ́ ìbí. Ọmọ Àlíù òyìnbó onímọ́tò oní tèmi àtàtà Tósìn Tósìn bẹ̀rẹ̀ kémi ríjó rẹ̀ ọ́. Ah. Tósìn ó ní kí n máa kọrin ọpẹ́ ọlọ́jọ́ ìbí. Aha. Tósìn ó ní ó ṣeun tó gbà mí là, ó ṣeun o bàbá, ó ṣeun tó wò mí sàn, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní o, tó jẹ́ wípé àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó ní Ọlọ́run tó tó tóbi, Tósìn ó yá Ọlọ́run bá a bá gbà ọlọ́jọ́ ìbí ló ní Ọlọ́run tó tóbi, ó yá Ọlọ́run bá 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 gbà ọ́. Ayé ò gbà ọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́ o, ẹ wá fàyè ṣàkótí ìtìsẹ̀. A Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá bá gbà ó ní Ọlọ́run tó tóbi. A Ọlọ́run bá bá gbà ó, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá bá gbà ó. Happy birthday to you, Tosin. Wishing you all the best and have a wonderful day. God bless you.